Bus stop ló máa ń dúró sí, bíi junction, first junction, ẹ ìjókòó, àwọn bus stop báyìí ló máa ń dúró sí. Àwọn Ìgbò ní nǹkan tó ń sọ òní gbọ́, wàá ṣáà máa gbọ́ orin kan, òní mọ̀ túmọ̀ ìwà kan gbọ́. When I look at my back, I look at my front, all I see want to know be the same same. Next one, gbọ́dọ̀ lé Dr. Igoko Abakliza. Remember, if you hide your face, your problem will hide it. At the shame, at the shame, you are all dying in silence. Ẹ bá pàtó fún ẹ àǹtí mi yìí nígbà tí wọ́n máa bá a ṣe kí ni wọ́n máa bá a ṣe orin yẹn tí àpótí ẹ̀rí tọkọ fún Yorùbá Nation. Ẹ jẹ́ àpàtẹ́wọ́.
Ẹ ṣe, àsìkò wa ti lọ. Orin mẹ́ta ni, but ẹyọ kan àbí méjì la máa ṣe torí time. Wọ́n ní ṣe lọ́ránṣẹ́ pè mí pé kí n wá yìn bàbá mu lọ. Ṣe lọ́ránṣẹ́ pè mí pé kí n wá yìn Jésù mo jẹ́. Wọ́n ti mọ mo jẹ́ ti kàkọrin ọlọ́lá, àwa bá wọn kọ́. Bò jẹ́ ti kàkọrin ẹwà, àwa kọrin ẹwà o. Ọmọ Yorùbá tó bá sọ̀rọ̀ àwọn tó ń mọ yìí ní orin. Tó bá wá ń sọ̀rọ̀ àwọn tó mọ ayé lè padà. Wọ́n ní àpótí ẹ̀rí ló yẹ ká pè ká jọ yín bàbá. Let us go to the Bible, number one. Pẹ́ kò jẹ́ kókó ìjà Jésù yìí ló ti mọ̀ lọ́mọ lọ́rùn, a ò tún ṣàtúnwé àsánmọ́. Ohun àmọ́ ní kó ló dá ààyè ṣiṣẹ́ ìgbàlà lọ́wọ́. Ìwé mímọ́ níbi tí àwa kà dé, ó lọ́lọ́run mímọ́ gbogbo ẹni sìn òun, gbogbo ẹni tó ń sọ lọ́rùn ìsìn mọ́ ayé ẹ̀ ṣọ́ra. Bàbá òun fọmọ rẹ̀ ṣẹ́ṣọ́ ẹ fura. Olórí tó yẹ kó jà fẹ́ ìtàn ìlú mọ́ra. Àjèjì ṣe tán wọ́n ṣe tó sọmọ bàbí ẹ̀rọ.
Ọ̀rọ̀ ẹ̀ wá gbọ́ ohun tó ń ṣẹlẹ̀. Ojú olùdáyé máa ń kẹjọ dání. Torí pé Elédùwà ṣẹ̀dá ènìyàn. Inú Olúwa sì bàjẹ́.
Olórí tó yẹ kó jà mẹ́tọ̀ ló ń fara ní ní. Ẹ wòran àjèjì láàfin wọ́n ṣe bí ọba. Àwọn ìran ẹrú lásán wọ́n fẹ́ máa sọ ọmọ bàbí ẹ̀. Ọ̀run yàbọ̀ yìí ó, ọ̀run yàbọ̀. Aráyé ni kì í ṣẹjọ́ ẹnìkan ṣó. Àmọ́ bọ́run bá yá dé níbo láyé fẹ́ sábà. Ọmọ ẹ̀dá ẹ̀ ṣọ́ra. Àwọn alágbára ọ̀tá ilẹ̀ Yorùbá wọ̀nyí yóò ṣe máa. Ìjínigbé ìfipábániyàn lórí ilẹ̀ wa wọ̀nyí yóò dá. Ilẹ̀ Yorùbá yìí lọ́wọ́ rẹ̀.
Dàṣẹ mọ́ wa lára bàbá. Ògo adúláwọ̀ á wọlé. Yorùbá Nation ló máa dúró. Gbogbo wa ṣe bí ṣe ká àwọn òṣìkà ayé ẹja wọ. Ẹ tọwọ́ ìpè bọ̀lẹ̀ o. Ẹ má gbàgbé dídé Olúwa mi bí ti sọlẹ̀ lóru ní. Ọ̀rẹ́ yé máa dalẹ̀ ọ̀rẹ́ o. Olólùfẹ́ méjì kí ló dé tẹ padà ọ̀fẹ́ múra pa. Ṣé Yorùbá Nation máa dúró? Ogun Fúlàní àwọn lẹ̀ pátá gbogbo ọmọ Yorùbá lókè òkun oníṣẹ́rú mọ́ ẹ máa padà délé bí ọba níyà. Sábà ìyàwó ilé ti yá, ọmọọba má padà ṣàlẹ̀ jẹ́. Ògùn adúláwọ̀ ti dé, ó yá jígìrì ọmọ Yorùbá ìwọ nìkan lè tán wí.
Just 2 minutes. Ìbà àwọn oníláwà ní Ọlọ́run Orímọládé, Ọlọ́run Adéọlá ọ̀nà wà mímọ́.
Èyí ìyá ló láfi sáwù ẹ̀wà.
Lórí òkè Ìgbòho.
Ẹ̀rí Adéọlá Olúwa mímọ́ nínú ẹ̀yà.
Àpótí ẹ̀rí Nazareth lèmi òde.
Èlìjì ìyá ló láfi sáwù ẹ̀wà. Ẹ̀rí Adéọlá Olúwa mímọ́ nínú ẹ̀yà.
Yorùbá Nation ti yé. Sọ fún mi lẹ́ẹ̀kan sí. Yorùbá Nation ti yé.
Ẹ̀rù iná lọ́gà. Èdùmàrè ọba o.
Ọ̀rúnmìlà ló fi ṣẹ́.
Odùduwà jagun ṣẹ́gun.
Yorùbá Nation ti dé.
Ìyanu.
Ìyá.
Ìyanu. Àwa lọ́la o.
Ìrọ̀lẹ́. Àpàpà àti lónílé.
Àwa lọ́la òye alẹ́. Àpàdà àti lónílé. Àwọn ọmọ Yorùbá dòde. Ògo adúláwọ̀ ká. Àwa náà kọ́ lọ́hùn ní. Òmìnira Yorùbá lóde ká. Ọwọ́ ayé kan
Kò gbọ́dọ̀ tó.
Ẹyẹ àṣà
Akọ kò máa gbọ́dọ̀ gbé.
Ọwọ́ ayé kan
Kò gbọ́dọ̀ tó.
Ẹyẹ àṣà
Kan kò máa gbọ́dọ̀ gbé.
Alànà Oòduà bàbá
Akíntóyè.
Òmìnira Yèyé Onítìrí Ìmọ́lẹ̀ Oòduà.
Oòduà. Abíọ́lá.
Ìgbòho Gbogbo adúláwọ̀ Ọ̀jájá òkú òsì kadé ó pẹ́ lórí bàbá.
Sunday.
Àkọlé ọlọ́wọ́ ẹ̀rí. Ẹ̀yẹ àṣà kan
Kò máa gbọ́dọ̀ gbé.
Ayé ẹ máa pè olóyè lọ́mọkọ́mọ.
Májàsọ́lá kọjá.
Ẹ bá ń pàtẹ́wọ́ yìí. Kì í dùn kí ń bá náà lọ́bì oge bá pàtẹ́wọ́ lẹ́ẹ̀kan sí i. Àpótí ẹ̀rí ẹ̀ṣẹ̀ lẹ́yìn náà ó ti yẹ yín. Àní fi kó rántí yín láṣẹ Èdùmàrè.